Tó sọ gangan òun gangan ní ọbẹ̀ tí èmi lọ gangan tẹ́lẹ̀. Ẹ ta òun gangan gangan mo fẹ́ mọ ẹ ta.
Kò sí wàhálà. Bí àṣà àwọn Yorùbá, wọ́n ní ọbẹ̀ tó dùn kí ló pa?
Owó ni.
Na money kill am.
Ẹ àmọ́ mọ̀jà máa ṣe inú ilé ìta ni ká torí àwọn olórí burúkú tó wà nílé wọ́n mọ̀ fi mú fílẹ̀ káàkiri gbígbà tẹ́lẹ̀dẹ̀ fẹnu túlẹ̀ ni.
Wọ́n yà wá. Á ti tó bí owó ọdún mélòó ni mo jẹ yín yẹn?
Owó ọdún àfi tí wọ́n bá béèrè lọ́wọ́ ìyàwó mi torí àwọn àbúrò rẹ̀ náà wà ní ìsájì ẹ àwọn tó bá jẹ owó ń gbà mí.
Wọ́n tẹ̀ bá rántí, èmi rántí bí owó ọdún 2 ni mo jẹ yín.
Owó ọdún 2? Ah, ọ ní lọ́ọ̀kì o, wọ́n sì fún ọ ní quick notice. Ah.
Ṣé àwọn pé mi ń jẹ gbèsè tẹ́lẹ̀tẹ́lẹ̀ ilé kan?
Ìta gbogbo wa náà rí sàmánì lọ tínrín lóòótọ́.
Tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ fẹ́ máa enter the place yẹn, ṣe rí owó ọdún 2 yẹn, ẹ fi dì